That is why anybody who will choose a good path in life must always choose futuristic.
Ìdí nìyí, ẹnikẹ́ni tí ó bá yan rere, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó yàn nítorí ọjọ́ ọ̀la.
Hallelujah. If you are fond of choosing things for your presence, then you will always choosing the bad path.
Bí ó bá mọ ọ lára láti máa yàn nítorí àkókò yìí, a jẹ́ pé wàá máa yan ohun búburú jù.
But those that think of the future, those that used to think aftermath, those that will think of what will become of me out in some times to this time,
Ṣùgbọ́n àwọn tí máa ń ronú ọjọ́ ọ̀la, àwọn tí máa ń ronú àtúbọ̀tán, tí máa ń ronú pé kí ni yóò já àbáyọrí nǹkan yìí ní àwọn àkókò báyìí,
those are the ones that will always choose the good thing.
àwọn ni yóò máa ní àǹfààní àti yan rere.
That is why choosing whether good or bad, you must think and reason and be led before you say, "I choose this."
Ìdí nìyí tí o bá fẹ́ yan rere, a jẹ́ pé o gbọ́dọ̀ ronú kí a sì darí rẹ láti ọwọ́ Ẹ̀mí Mímọ́ wá kó o tó lè yàn.
I said in my introduction, life is optional.
Mo sọ nínú ìfáàrà mi, ayé jẹ́ ohun tó ní ṣe pẹ̀lú yíyàn.
That is why our living,
Ìdí nìyí ìgbé ayé wa, ìtẹ̀síwájú,
progress, even eternity
títí dé ọ̀run pàápàá, ó ní ṣe pẹ̀lú yíyàn àti ìmúratán.
is by choice and perspiration. Ìmúratán. Life is optional.
Ilé ayé yìí jẹ́ ibi tó o nílò àti yàn.
Hello. If I choose to die today, I can die today.
Bí n bá yàn láti kú lónìí, mo lè kú lónìí.
It's not God that will want. God may not want to kill me.
Ọlọ́run lè má fẹ́ pa mí.
But if I choose to die today,
Ṣùgbọ́n tí n bá yàn láti kú lónìí,
if my choice is that today must be a day when I will die, I will die today.
tí ohun tí mo bá yàn ni pé òní yìí mo fẹ́ kú, ó ṣeé ṣe màá kú lónìí.
Ohun tó lè pa mí pọ̀ rẹpẹtẹ.
There are a lot of things that can be responsible for my death.
Bí mo gbé mọ́tò mi lásán, tí mi ò tẹ bírèkì tí ń lọ yá.
If I just take my car and I never match my brake and I kept on accelerating.
Tó bá dẹ̀ wùyàn tó gbé pako mu, ó máa kú lónìí.
And if you just get an herbicide and drink it, you will die today.
Bó dẹ̀ ṣe acid ló gbé, ó máa kú lónìí.
Or you drink an acid, you will die today.
Therefore that you are living, you choose life.
Pé o wà láàyè, á jẹ́ pé o yan ìyè.
Hello. Let me tell you, when it comes to choice,
Jẹ́ kí n sọ fún ọ tó bá ní í ṣe pẹ̀lú yíyàn.
God can only give instruct you. God can only lead you. God will not choose for you.
Ọlọ́run máa ń darí èèyàn ni, kì í yàn fún èèyàn.
Hello. Ó ní a ti fi hàn ọ́, ọmọ ènìyàn.
He said, "It has been shown to you, O son of man, what is good and what God requires from you."
Ohun tó dára àti ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ. Full stop.
A dá dúró níbẹ̀.
Ó yẹ ká sọ fún ọ pé ó yá, yàn yìí tó dáa. Rárá o.
After the full stop, they must have told you that choose the good thing.
God will never do that.
He will never do that.
A ti fi hàn ọ́, ìwọ ọmọ ènìyàn.
It has been shown to you, O son of man, what is good and what God is expecting from you.
Ohun tó dára àti ohun tí Ọlọ́run béèrè lọ́wọ́ rẹ. Full stop.
Full stop.
Ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ni pé
What happened in that Bible verse is
ohun tó parí, wọn ò tí ì parí ọ̀rọ̀ yẹn.
it is not concluded yet.
Wọ́n kàn fi dòjé lé pé kọ́ tiẹ̀ sẹ́yìn ẹ̀, kọ́ tiẹ̀ sẹ́yìn ẹ̀.
They just gave you a full stop that you can now give your own opinion.
Wọ́n lè wá sọ pé ohun tó lọ́n béèrè lọ́wọ́ mi. By the way, mi ò fẹ́.
You can now say that that thing that God requires from me, I don't This is what I want.
Ohun tí èmi fẹ́. Wàá kọ́, wàá wá kọ́ sí, wàá wá kọ́ sí.
You can write it. You can write Then you go and put full stop at the end.
Wàá lọ fi full stop sí ní òpin náà. Ló fi jẹ́ pé nígbà tí à ń kọ Bíbélì,
That is why when the Bible is written,
gbogbo àrọwà Ọlọ́run láti Genesis pátá, gbogbo àrọwà tí Ọlọ́run pa láti Genesis.
Pardon? Every instructions of God from Genesis.
Ọmọ súnmọ́ mi, ọba súnmọ́ mi, ó súnmọ́ yín. Ọba ṣe báyìí, máa ṣe báyìí. Màá máa jẹ́ Ọlọ́run yín, màá máa jẹ́ èèyàn mi, màá máa ṣe kíní kan.
I will do this.
Ìgbà tó fẹ́ parí gbogbo.
But at the end of everything, and when they go to Revelation, At the end, Revelation 22.
Nígbà tó dé ní ìwé Revelation, níbi ó parí sí 22. Ẹ lọ bẹ̀, ẹ jẹ́
Let's go there.
Revelation 22.
Revelation 22.
Ẹ yò láti bí ó ti dá méjì. Ẹ bá wá sí ẹsẹ̀ 11.
Let me go to verse 11.
Ẹ rí, ó ní ẹni tẹ ẹ wo, ẹ ti yàn.
Say,
You may choose to be unrighteous.
Ó lè yàn láti jẹ́ aláìṣòótọ́.
Ńgbà tó fẹ́ parí gbogbo ẹ̀ pé àrọwà ti tó.
And when it's about to end, he said, it's enough of this beseeching and telling you to do
Èyí mo rọ̀ yín ti tó. Ẹni tí ń ṣe aláìṣòótọ́,
He that is unjust,
kó máa ṣe aláìṣòótọ́
let him be unjust still.
Ẹni tí ń ṣe ẹlẹ́gbin,
And he which is filthy,
kó máa ṣe ẹlẹ́gbin ṣó.
let him be filthy still.
Àti ẹni tó ń ṣe olódodo, ìwọ náà máa ṣe nìṣó.
And he that is righteous, let him be righteous still.
Ẹni tí ń ṣe mímọ́, ìwọ náà máa ṣe mímọ́ Sẹ́rí ẹni tó ń ṣe mímọ́ yẹn, àwọn tó ń ṣe aláìsòótọ́ àtàwọn tó ń ṣe ẹlẹ́gbẹ̀ẹ́.
And he that is holy, let him be holy still. And he that is holy, those that are unjust and filthy.
Nígbà yẹn wọ́n lè máa pè ń dìde.
At that time they might call him a fool.
Ṣùgbọ́n tí Bíbélì sọ ń bí everybody go on song.
But what the Bible is saying here is that let everybody do according to his wishes.
Everybody just continue as you like.
Ẹ máa tẹ̀síwájú bí ẹ bá ṣe fẹ́.
Sẹ́rí sẹ́rí sẹ́rí.
Look, at this point where we are in this world,
Níbi táyé dé yìí. Pásítọ̀ tí ó bá para ẹ̀ ni ó ní kí gbogbo ọmọ ìjọ kó dá tán.
it is only a pastor that want to kill himself that will say all the men in the church.
Kódà bó o bá para rẹ tọ́wọ́ tó fòkú ẹ̀ ṣe yẹ̀yẹ́ kò ní dèdè.
Even if you kill yourself, they will just make jest of you.
Pásítọ̀ tí ò bá ní para ẹ̀ yóò sọ ìfẹ́ Ọlọ́run fún àwọn ọmọ ìjọ.
Any pastor that will not kill himself tell you the will of God
Yóò sì fi olúkálùkù lẹ̀ láti yàn.
and leave everyone to their choices.
Ìgbé ayé yẹn lẹ̀mí fi lè gùn díẹ̀.
And that is when you can have a longevity of life.
Tó bá jẹ́ gbogbo ń téèyàn rí pẹ̀lú ọmọ ìjọ ní ọmọ tò sọ́kàn.
If you put everything you see with your congregation, you put it in your mind, you will die, and when you get to heaven, the Lord will say you are responsible for your death.
Yóò kú tó bá dọ̀rọ̀ Ọlọ́run ní ìwọ lọ para ẹ̀. After all, after all, olúkálùkù ó gbàdájọ́ tiẹ̀.
After all, you will all get your judgment.
Wọ́n rán ọ pé kó o lọ fi tipátipá pé dandan kó o parẹ́ nítorí pé wọn ò yí padà. Ẹ wò ó sá, ẹ wò ó mà, tí a bá yí padà, ìyẹn ò bá tèmi jẹ́.
But if you did not turn around, them are not done for.
Choosing the good path.
Yíyan ipa rere.
Ilé Ifẹ̀ la wà.
We are in Ile-Ife.
Ìwọ̀nba nífẹ̀ẹ́ lajú máa bí.
You don't have civilization a lot in Ile-Ife.
Ó lajú. Ok. Bí ìfẹ́ ṣe burú tó yìí,
As bad as Ile-Ife is,
ohun tó sì dáa sí wà ń bẹ̀.
we still have good things here.
Nílé ìwé rẹ bí ó ṣe le tóun.
In that your school, as bad as, even if it is just one person or just you, there will be some people that will choose the good part.
Bó ṣe yọ èèyàn kan tàbí kó jẹ́ ìwọ nìkan. Àwọn tó sì máa yan ipa rere sí wa. Ìfà nínú iná ìléru,
Even in the furnace of fire,
a sì rí àwọn Hébérù mẹ́ta wọ́n sì tó yan Ọlọ́run.
three Hebrews that chose God.
Bí ayé bá tó bàjẹ́ jù báyìí lọ.
Even if the world continue to get worse than this,
Bí ayé ṣe ń burú sí,
the more the world gets bad, it's giving us more options.
ó fún wa ní more option ní more option. And when the options are many, you are at the junctions of confusion.
Nígbà tí a bá ní ohun tí a lè pọ̀, ó wà ní ìkóríta tí kò yẹ ọmọ.
But those who can look straight, they have only one answer.
Ṣùgbọ́n àwọn tí ó bá lè wò tààrà, wọ́n ní ìdáhùn kan.
Hello.
Ah.
When options are many,
Nígbà tí ohun tó o bá lè yàn bá pọ̀,
people are in the verge of confusion.
àwọn èèyàn máa ń wà ní ipò pé kò yé mi mọ́.
But those who can straight, they hold only one answer.
Ṣùgbọ́n àwọn tí ó bá lè wo tààrà, wọ́n ò ní ìdáhùn kan ṣoṣo.
Àwọn nìkan ló ní ìdáhùn òtítọ́ tó wà mẹ́.
They are the one that has that answer of the truth.
Àwọn tó lè sọ pé Ọlọ́run ní tèmi.
And those that can say, "I am for God."
Àwọn tó lè sọ pé mo yan Olúwa.
And those that will say, "I chose the Lord."
Àwọn tó lè sọ pé mo dúró fún Olúwa.
And those that will say, "I stand for God."
Àwọn tó lè sọ pé mo jẹ́ ti Olúwa.
And those that can say, "I am for the Lord."
Gbogbo nǹkan tí ìbá ṣe tolúwa.
And everything that is not of God.
Tọ́ba ní eléyìí ìgbádùn.
If they bring it, Ayo, this is money.
Eléyìí owó. Eléyìí ẹ̀mí gígùn.
This is long life.
Eléyìí ọrọ̀.
This is wealth.
Ọ̀tọ́ máa wá ń bẹ̀ ní owó lolúwa ń bẹ̀.
What they will look within that thing is which one is of the Lord.
Ọba eléyìí Olúwa.
They say this one is of the Lord.
Kò bá jẹ́ ikú lẹ́nu ńgbà tẹ́lẹ̀ ti jẹ́ Olúwa.
Even if it is death Once it is associated with God, is what I will choose.
Eléyìí tèmi. Ṣùgbọ́n Ọrọ̀ lélẹ́yìí.
Some will choose this is wealth.
Àbí yan ọrọ̀ ni.
Should I choose wealth?
Owó lélẹ́yìí.
This is money.
Àbí yan owó ni.
Should I choose money?
Ẹ̀mí gígùn lélẹ́yìí.
This is long life.
Àbí yan ẹ̀mí gígùn ni.
Should I choose long life?
Fame lélẹ́yìí.
This is fame.
Àbí yan fame ni.
Should I choose fame?
Àwọn yẹn ló wà at the verge of many options.
They will be confused at the verge of many options.
But àwa tó bá jẹ́ Olúwa.
Those that are of the Lord,
Èyí tó jẹ́ Olúwa nìkan ní tiẹ̀.
only go for that thing that is
Gbogbo yòókù àwọn ni kò wá rẹran.
All other options is not yours.
Kódà kì í bá àmọ́ sọ wọ́n di billionaire lẹ́sẹ̀kẹsẹ̀.
Even if it turns them to
Nígbà tí kì í ti ṣe Olúwa.
Once it is not of the Lord.
Nígbà tí kì í ti ṣe fún Olúwa.
Once it is not for God.
It's not my own.
Kò ń ṣe
Àwọn tó bá jẹ́ tiẹ̀ kán máa mú lọ.
And let other choose it.
Ẹ gbọ́ gbogbo mèremère ayé.
Every beautiful things of this world, they are option for some people.
Option ni fún àwọn kan. In fact, enjoyment of nowadays,
Ìgbádùn báyìí báyìí is an option for some people.
option ni fáwọn. Some people will say, "I will choose to enjoy now, even to die young, I don't care." That is their option.
Àwọn mìíràn sọ pé màá yàn láti gbádùn báyìí tí n bá tiẹ̀ kú kékeré kan kò ní ṣe.
But àwọn kan àwọn kan sọ pé even if I will suffer to death, I choose God.
But some of us would say that ní mi bá tiẹ̀ jìyà kú, mo yan Ọlọ́run.
Ẹ̀hẹ́n, option ni.
Is an option.
Ẹ wò ó, pẹ́ dúró lé ọkọ yín.
That you are in your marriage is an option.
Option ni mà. Hello, ohun tó lè tì ń jáde ti pọ̀ yín
There are a lot of things that can push you out, you know.
Hello.
Ah.
Bí ẹ̀ ń tọ́jú ọmọ yín.
That you are taking care of your children is an option.
Option ni mà. Àwọn kan ti kọ́ ọmọ tí ń dálẹ̀.
Some people have just dropped their children and they left on their own.
Wọ́n ti bá bi tiẹ̀ lọ. Choosing a good path.
Yíyan ipa rere.
Ẹ wá gbọ́ o.
Listen.
Ẹnikẹ́ni tó bá ṣetán láti yan ipa rere, ó ti ṣetán láti jìyà ní ìbẹ̀rẹ̀.
Anyone that is ready to choose the good path is ready to suffer at the beginning.
Hello.
Ah.
Àwọn tó lè yan ipa rere ní àwọn tó lè dúró.
Those that can choose the good path, they are those that can stand.
Kí ni mo wí o? Àwọn tó lè àwọn tó lè dúró.
Those that can stand.
If you cannot wait, you can't choose a good path.
Bí o bá lè dúró, o ò lè yan ipa rere.
If you are rush, if you are haste, if you want to see it all, you want to get there at all cost, you can't choose a right path.
Bí o bá ń jẹ́ ìtura tó ń sáré, kájú o kẹ́ fẹ́ ní gbogbo ọ̀nà, O ò lè yan ipa rere.
Ṣùgbọ́n àwọn tó lè dúró,
But those that can wait, those that can be patient, you are now a young lady and you want to choose a good path.
àwọn tó lè farabalẹ̀, ìwọ ti dọ́mọge, o lè fẹ́ yan ipa rere. Ohun tó nílò jù ni pé
What you need is waiting.
farabalẹ̀.
Be patient.
Tó o bá lè farabalẹ̀, tó o sì lè dúró, o ti yan ipa rere pẹ̀lú Ọlọ́run rẹ Kò sígbà tó ò ní já síbi.
If you can be patient and you can wait, you have chosen with your God. There's no way you will not end up in good path.
Ṣùgbọ́n tó bá pẹ́ ìwọ náà fẹ́ jayé,
But if you want to enjoy the life,
àwa àsìkò ìgbára là ń búra.
this is my time.
Sórí ìgbára rẹ,
You see this, that your time.
Kì í ṣe pé wàá búra lásán,
It's not that you will just enjoy it, but you will be done for.
ṣùgbọ́n wàá búra jẹ. Ìyàtọ̀ wà nù bí búra àti búra ẹni jẹ.
There is Between using the
Ṣùgbọ́n wàá ti dé ọ̀la tán kó tó mọ̀ pé o ti búra ẹ̀sán lánàá.
You would only know in your future that you missed it in your early days.
The good part.
Yíyan ipa rere.
Just as everything multiplied by zero is equal to zero.
Gẹ́gẹ́ bí ohun gbogbo tí a bá dàpọ̀ mọ́ ohun tí ò jẹ́ nǹkan kan yóò já sí nǹkan ohunkóhun.
Ẹ̀yin onímọ̀. One million times zero is equal to what?
Zero.
Ah, ó dà zero times 50.
Zero.
Ah, okay. Anything multiplied by zero is equal to zero.
Ohunkóhun tí a bá dàpọ̀ mọ́ ohun tí ò jẹ́ nǹkan kan.
Zero multiplied by anything is equal to zero. Hello? Good thing done at wrong time is equal to
Ohun tó dáa tó ṣe ní àkókò tí ò dáa, ó di tí ò dáa.
Good thing.
Ohun tó dáa.
Ohun tó yẹ kó dáa tó jẹ́ pé yẹ kó ṣe.
That thing that is ought to be a good thing.
If buying a car on earth is a good thing.
Ríra mọ́tò Ó jẹ́ ohun tó dáa.
But buying it at the wrong time is a bad thing.
Ṣùgbọ́n rírà ní àkókò tí kò yẹ, ó jẹ́ ohun tí ò dáa.
Bí bíbá ọkùnrin ṣe pàtàkì lílọ́kọ is a good thing.
Having a sexual intercourse or getting married ó jẹ́ ohun tó dára.
But having it at the bad time is a wrong thing.
Ṣùgbọ́n níní ní àkókò tí ò yẹ, ó jẹ́ ohun tó
Good thing done at the wrong time is a wrong thing.
Ohun tó dáa tó ṣe ní àkókò tó burú, ó jẹ́ ohun tí kò dáa.
And wrong thing done at the right time is equal to wrong thing.
Ohun tó burú tó ṣe ní àkókò rẹ̀, ó jẹ́ ohun tí ò dáa náà ni.
Therefore, everything in life is by time and by choice.
Pardon?
Therefore, everything in life is by time and choice.
Ohun gbogbo ní ayé ó ní í ṣe pẹ̀lú àkókò àti yíyàn.
And whatever you choose, time will request.
Àti ohunkóhun tó bá yàn, àkókò yóò béèrè.
Àkókò kan ń bọ̀ tí ẹnikẹ́ni kò lè kọjá.
A time is coming that nobody can pass over it.
Wọ́n ń pè yẹn ní àkókò ìṣirò.
The time of accountability.
Gbogbo wa là á ṣe maths.
We will all do the mathematics.
Gbogbo wa là á ṣe maths.
We will all do the mathematics.
Ó sọ fún ọ pé ìbínú rẹ pẹ̀lú òdì yíyàn àti àgbèrè is equal to ìwọ fúnra wa ní hellfire.
They will tell you your anger and your malice and And your fornication is equal to, you would answer the question yourself that it's equal to hellfire.
So wá rí ọjọ́ yẹn,
But that day of accountability,
gbogbo formula tó fi get yẹ
all your formula through which you arrived at your answer, Doesn't matter.
kò matter mọ́, answer tó arrive gangan
The answer that you arrived at
òun ni tí yóò sọ bí tó ń lọ.
what will determine where you are going.
To every question in mathematics,
Fún gbogbo ìbéèrè nínú ìṣirò,
there are hundreds of formula to go through it.
ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà wà tí o ti lè gbà láti rí ìdáhùn.
Ẹ̀yin tó ṣe science, tẹ́lẹ̀ mi bá wo question báyìí, tá bá fún ọ ní tá bá fún ọ ní question, tá bá fún ọ ní ká ẹ̀ formula lọ́dún, teacher bá fún ọ, ìwọ gan lè formulate formula tiẹ̀ tó dẹ̀ máa yá bàjẹ́.
If you do science, some people, when they look at the question, If your teacher gives you a formula, you formulate a formula by yourself.
Ọkọ tó bá gbé lu báyìí,
But by the time you put it here,
the wọ́n jẹ́ àmọ́ ṣe maths lọ ìtorí mo ti ní mi ò ní pẹ́.
Don't let us do mathematics.
Hallelujah.
Everything multiplied by
Ohunkóhun tí a bá fi multiply Zero is equal to zero.
zero is equal to zero. Your coming to life multiplied by vanity is equal to vanity.
Wíwá sí ayé yìí tí a bá dàpọ̀ pẹ̀lú òfo, ó já sí òfo náà ni.
But when you multiply your life with God in you,
Ṣùgbọ́n tí o bá da ayé rẹ pọ̀ mọ́ Ọlọ́run nínú rẹ,
that is value of man.
Òun náà ń pè ní ohun tí ènìyàn jẹ́.
It is an error of purpose.
Ó jẹ́ àṣìṣe nínú ìfojúsùn.
Write it down. Maybe it will be my champion's quote very soon. It is an error of purpose
Ó jẹ́ àṣìṣe nínú àfojúsùn
to allow situation to choose for you.
láti jẹ́ kí ohun tó ń ṣẹlẹ̀ yàn fún ọ.
Ẹ bàbá mi kú.
Pé my father died.
A ò lówó lọ́wọ́ ńlé wa. Mi ò léèyàn sponsor mi.
We don't have money in our house. I don't have somebody to send me to school.
If you allow that one to choose your life, you will live for you.
Tó bá jẹ́ kí ìyẹn yan tí wàá ṣe fún ọ is a mistake.
It's an error of purpose. Listen to me.
Rántí sí mi.
No matter be the situation,
Bí ohun tó ń ṣẹlẹ̀ bó tilẹ̀ wù kó rí,
if you want to live a meaningful life,
bí o bá fẹ́ gbé ìgbé ayé tó ní ìtumọ̀,
always choose the right path
rí i pé o yan ipa rere láti lòdì sí ohun tó ń ṣẹlẹ̀ ní àkókò yìí.
to tackle your situation. Ìwọ ni kó yàn fún situation tó ń pass through.
You are the one that will choose for the situation you are passing through.
Má jẹ́ kí situation tó ń pass through yẹn yàn fún ọ.
Don't allow that situation you are passing through to choose for you.
Ó ń jìyà lọ́wọ́lọ́wọ́.
You are suffering now.
Má jẹ́ kí ìyà yẹn yàn fún ọ.
Don't allow that sufferness to choose for you.
Ìwọ ni kó yàn fún ìyà bó ṣe sọ ìyà bó ṣe fọ́nrú, ìwọ ni kó yàn fún.
You are the one to choose how to be free from the suffering.
Tí o bá lè jẹ́ kí n tó ń pass through kó yàn fún ọ,
If you allow that thing you are passing through to choose for you,
ibi tó o máa já sí kì í ṣe ibi tí o máa fẹ́ bọ́ sí.
the end would not be what you would like.
Therefore, never allow your situation to choose for you.
Má jẹ́ kí ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká rẹ̀ yàn fún ọ.
Even if you are born with silver spoon,
Bí a bá tiẹ̀ bí ọ pẹ̀lú owó,
don't ever allow that silver spoon to choose for you.
má jẹ́ kí owó tí o ní yẹn jẹ́ ohun tí yóò máa tì ọ́ tàbí yàn fún ọ.
If you are born by the most wretched parent,
Tí a bá bí ọ látọwọ́ òbí tó tálákà jùlọ,
don't allow that wretchedness to choose for you.
má ṣe jẹ́ kí àìní wọn kó yàn fún ọ.
You can be the one that will liberate them from that poverty.
O lè jẹ́ pé ìwọ ni wàá gbé wọn jáde kúrò nínú òṣì wọn.
You are the one to choose for that pain, that situation.
Ìwọ ni wàá yàn fún àkókò
Anybody who allow the situation to choose for him or her
Ẹni tí ó bá yàn nítorí ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká rẹ̀,
will end up his life because of the situation.
yóò parí ayé rẹ̀ nítorí àyíká náà.
To come out of the captivity of situation, you need to choose
Láti jáde kúrò nínú ohun tí a fi ọ́ sí ní àyíká rẹ̀, ó gbọ́dọ̀ yàn fún àkókò náà.
for the situation Choosing the good path.
Yíyan ipa rere.
Number three here.
Ìkẹta.
Never make yourself subject to your situation.
Má ṣe jẹ́ ẹni tí yóò wà máa ba rúburúbu lábẹ́ ohun tó ń ṣẹlẹ̀ sí ọ,
For your regret not to come at the later end.
kó má bàa kábàámọ̀ ní ìparí rẹ̀.
When men with endurance are being praised,
Nígbà tí àwọn tí ó bá ní ìfàyàrán, nígbà tí a bá ń gbóṣùbà fún wọn.
Never make yourself subject to your situation.
Má ṣe máa ba rúburúbu ní abẹ́ ohun tó ń ṣẹlẹ̀ sí ọ,
For your regret not to come at the later end.
kó má bàa kábàámọ̀ ní ẹ̀yìn ọ̀rẹ̀yìn.
When men with endurance are being praised.
Ní ìgbà tí a bá yin àwọn tó ní ìfàyàrán.
When you supposed to endure, don't let anybody tell you before you start enduring.
Nígbà tí o bá nílò láti fàyàrán, má jẹ́ kẹ́nikẹ́ni sọ fún ọ kó tó bẹ̀rẹ̀ sí fàyàrán.
Because failure to endure now might cause your sufferness for life.
Torí bó o bá fàyàrán báyìí, ó lè jẹ́ ohun tí yóò fa ìyà rẹ títí láé nìyẹn.
Choosing the good path.
Yíyan ipa rere.
I've told you those that want to choose the good path are that can choose the good path are those who can wait despite anything.
Àwọn tí ó fẹ́ yan ipa rere tàbí tí ó lè yan ipa rere ni àwọn tó lè dúró láì ronú kó
Those who can be patient.
Àwọn tí ó lè ní sùúrù.
There are some errors in the church today.
Àwọn àṣìṣe kan wà nínú ìjọ lónìí.
Just like the error Of Martha.
Bí àwọn àṣìṣe Màtá.
Error number one.
Àṣìṣe àkọ́kọ́.
Some people in the church care for Christ without listening to Christ.
Àwọn mìíràn nínú ìjọ, wọ́n ń ṣe àbójútó Jésù láì gbọ́ ohun tí Jésù ń sọ.
It's an error.
Ó jẹ́ àṣìṣe.
To start caring for Christ
Láti máa ṣe àbójútó Jésù
before you say you want to listen to him.
kó o tó sọ pé o fẹ́ gbọ́ ohun tó ń sọ.
How will you not mix it up?
Báwo lo ṣe ní kó o pọ̀ mọ́ra?
Anybody who will care for Christ must first of all listen to him first.
Ẹnikẹ́ni tí ó bá ṣe àbójútó Jésù, ó gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́ ohun tí ó nílò láti sọ.
In fact, at the end of it, he might say, "Oh yeah, stand up and go."
Ní ìparí rẹ̀, ó lè sọ pé dìde máa lọ.
Ẹ wo ibi tó kà ní lẹ́sìn fún wa yẹn.
Look at where they read for us as the lesson.
Màríà ò fìgbà kankan wá bi Jésù pé ẹ jọ̀ọ́, ṣé ẹ fẹ́ jẹun sà?
Mary never asked Jesus, "Do you want to eat?
Irú oúnjẹ wo ni ká pèsè fún yín?
What kind of food should we prepare for you?"
Ẹ Olúwa mi dé, Olúwa mi ń bọ̀, ìkìlàkìtà ń kìsìn.
My Lord is my Lord is coming.
Ẹ jọ̀ọ́, oúnjẹ wo ló ń sè ń jọ yẹn?
Martha went to kitchen. What type of food was she cooking?
Oúnjẹ wo ló ń sè? Oúnjẹ wo ló ń sè?
What type of food was she cooking?
Ó dà, oúnjẹ wo ni irú Jésù lè like jù?
What kind of food would Jesus like?
Ẹ mọ̀. Ó dà, ẹja sọ pé yán.
You don't know it. Let's say maybe pounded yam.
Àbí ẹ ká sọ pé yán.
Let's assume it's pounded yam.
Ṣùgbọ́n kò mọ̀ bóyá ṣe ẹ̀sẹ̀ jẹun tán ni.
But he never knew whether Jesus just finished dining somewhere.
Bóyá ó ti yàbì kan, ó ti jẹun kó tó máa bọ̀.
Maybe he has branched somewhere and has eaten.
Òun kàn dé, ó kàn bọ́ kìtìkìràkìtà, Olúwa mi dé.
It's just after Jesus had come and he went to the kitchen, she started cooking.
Bọ̀ ó mọ̀ pé Jésù máa ń fẹ́ kéèyàn gbọ́ ohùn.
But she knew that Jesus will always want you to listen to his voice.
Ó ní mo dúró ní ẹnu ọ̀nà, mo sì ń kànkùn.
He said, "I have waited at the gate and I kept knocking.
Bí ẹnikẹ́ni bá gbóhùn mi tó sì ṣílẹ̀kùn fún mi, ó ní èmi ó wọlé, èmi ó sì máa bá gbé.
If there is anyone that could listen to me and open the door," he said, "I would enter and dwell with him."
Ṣùgbọ́n kìràkìtà ló ń ṣe ní kíchìn.
But he's just busy with cooking in the kitchen.
Màríà ń tiẹ̀, ó lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ Jésù.
But Mary sat beside Jesus.
Ẹ káàbọ̀ sà.
Said, "Welcome, sir."
Ah, lẹ́sẹ̀kẹsẹ̀
And instantly,
tí Jésù tó kí Jésù tán,
after she has greeted Jesus,
ẹnikẹ́ni tó máa jẹ́ ọmọ ẹ̀yìn mi,
that anybody that will be my follower, anybody that will be my friend, had to deny himself.
ẹnikẹ́ni tó máa jẹ́ ọ̀rẹ́ mi, ó ní láti jẹ́ ara rẹ̀. Ó ní Màríà bẹ̀rẹ̀ sí gbọ́ tí Jésù sọ fún.
That was what Mary was listening to from Jesus.
Ọ̀rẹ́ wa ń tiẹ̀ busy ní kitchen
But Martha was busy in the kitchen.
tó ń dáná lọ kìtàkìtà.
She was cooking.
Ẹ gbọ́ òótọ́ ọ̀rọ̀ yìí, èmi gan bí mo ṣe mọ̀ yìí, oúnjẹ mi ṣòro sè.
Listen to this truth. Even as I am, you cannot just cook my food, let alone Jesus.
Ká mọ́ ti sọ Jésù. Ẹ̀ mélòó mo ti jẹ́ nílé ẹ̀rí?
How many people have I ate in your house?
Nílé yín. Mo ti wá jẹun nílé yín rí.
Have I eaten something in your house?
Mo lè jẹun nílé yín, kò má ta.
I can eat in your house, it doesn't matter.
Kò sí ní tó burú ń bẹ̀.
There's nothing bad there.
Bọ̀ kó o tó lè mọ̀ pé ní tí máa jẹ rèé,
But before you know that this is what I would eat, I must be the one to tell you pé lọ bá mi wá irú nǹkan báyìí wá.
ó yẹ kó jẹ́ mi ni màá ní, "Go and prepare this thing for me." Mo ti lọ bá ìyá ẹ̀ ní ṣọ́ọ̀bù ẹjọ́ kan rí.
I went to meet this woman in her shop.
Mo ní, "Give me rice and beans.
Pé ẹ fún mi ní ráìsì àtẹ̀wà.
I want to pay," but she didn't collect money.
Èmi fẹ́ sanwó, ṣùgbọ́n wọn gbowó lọ́wọ́ mi.
Mi ra oúnjẹ jẹ́ ń ta.
I don't buy food outside.
But ibi tí ìrìn àjò tí mo rìn yẹn
But that kind of journey I embarked on,
kì í ṣe ibi tí mi ò gbọdọ̀ mọ́ jẹun rárá. Ìrọ̀lẹ́ ti rọ̀.
I must eat.
Ìrọ̀lẹ́ máa rọ̀, ilẹ̀ máa ṣú.
I will, and I can't buy food, but I know my church member that sells
Mi ò dẹ̀ lè ra oúnjẹ lójú ọ̀nà. Mo dẹ̀ mọ ọmọ ìjọ mi tí ó ń ta oúnjẹ tí mo mọ iye tí mo mọ̀ ọ́ dáadáa.
that I know her very well.
Tírú àwọn èèyàn ò bá ṣe ẹ̀pọ̀ ìṣe mi, àdúrà kékeré làgbà ìtòrò nǹkan ò ní fẹ́ ń kú.
If those kind of people will poison me, we will only pray a little prayer because he will not want me to die.
Dẹ́wọ̀ ju pé ẹni tí wọ́n lọ fún tọwọ́ kọ́bọ̀ pé bá pa dábàá mọ ibi tí rùmí ti ń jẹun lójoojúmọ́ dáadáa.
You know where I eat every day.
Ògùn eku lásán ti tó pa mí ládùúgbò tí mo wà yìí.
That poison is enough to kill me.
Ẹ̀yin alátẹnujẹ, ògùn eku ó pa yín o.
If you just eat anyhow, you might be poisoned.
Ẹ má fẹlẹ̀ jẹjẹkújẹ káàkiri o.
Stop eating anyhow.
Ẹlòmíì bóyá pàpí wọ́n jẹ máa kéèkì, àtẹni tó pé àtẹni tí ò pé jíjẹ.
Some people, once they see eat this one, they will eat. Whether they are called or they are not called, they will want to eat.
Wọ́n pọ̀ iṣẹ́ láìpẹ́ tó bá careful.
Very soon they will poison you if you are not careful.
Ó ti wò pé bóyá alátẹnujẹ ń Jésù.
He thought Jesus was a glutton, but Jesus said, "My food is to do the works of my Father that sent me."
Jésù wí pé oúnjẹ mi ni láti máa ṣe iṣẹ́ bàbá mi tó rán mi. To preach, that is my food.
Oúnjẹ mi ni láti to do, but Martha has forgotten all these words.
Maria Màtá ti gbàgbé gbogbo yẹn. Oúnjẹ tara ló ń lé kiri.
He's busy cooking the physical foods.
Ẹ̀rí ńgbà tí ó wà tẹ́ra ẹ̀,
And by the time She's going to get disgrace.
Master.
Said Olùkọ́ni.
Ẹ sí ẹ̀ bá ń bá ọmọbìnrin yìí.
You didn't talk to this lady that's sitting beside you.
Mo jẹ́ èmi ń ṣe làálàá, mo busy ní kitchen.
I have been busy in the kitchen this morning, but she sat with you.
Ó wá jókòó tì í Pé ṣé ẹ̀ ní àní.
Are we not going to cook for you?
Jésù dààmú ẹ̀.
And Jesus insulted
Màmá mi ò ní ó dààmú ẹ̀, ó gbé dààmú.
My mom will say he insulted her.
Ẹgbọ́n ẹgbọ́n, ṣé èbó ni ìdààmú? Ṣé èbó ni? Èbó wa lábúlé ni wọ́n ló gbé ń dààmú.
He insulted her.
Ta ni ò mọ èbó yẹn? Ó gbé ń dààmú. Ẹ ẹ ẹ ó lè ó gbé dààmú, ó tán díẹ̀, ó gbé ọ́ dààmú.
He insulted the person.
Ẹ máa kà á, Jésù gbé, ó gbé Màtá dààmú o.
Jesus insulted Martha.
Ṣùgbọ́n Jésù sì dáhùn.
But Jesus answered and told her,
Ó wí fún pé, Màtá, Màtá, ìwọ ṣàníyàn torí ohun púpọ̀.
You are too busy.
Nítorí ohun púpọ̀ ẹ́. Ohun kankan, gbogbo nǹkan la lè ṣe aláìní o.
You can lack everything,
Ṣùgbọ́n kinní kan la lè ṣe aláìní.
but we can't lack one thing.
Yes. Maria ti yẹ ipa rẹ̀.
Mary has
Kí là lè ṣe aláìní tá a gbọ́dọ̀ ṣe aláìní?
What's that thing that we must not lack?
Ó ní Jésù, ká dúró ti, dídúró ti Jésù.
Stand with Jesus.
Dídúró ti Jésù.
Standing by Jesus.
Anywhere you find yourself and you lack staying with Jesus, that is your end.
Bára rẹ tí ò sí Jésù That's your end.
Ibi tó ti máa ṣubú náà nìyẹn. Hello.
Aye.
Hello.
Aye.
Ṣé ibi tí ẹ bá ti ṣaláìní àti dúró ti Jésù, ibi tẹ́ ti máa ṣubú nù.
At that point where you found Jesus wanting in your life, that is the beginning of your downfall.
Ibi tí àti dúró ti Jésù bá ti nira jù fún yín, ibẹ̀ yẹn gangan ní ìṣubú yín ti máa wá.
When it got to a point in life that you find it difficult to stand by Jesus, that means you are falling already.
Tó bá dúró ti Jésù nínú iná,
If you stand with Jesus even in fire, then the fire will become water.
iná máa domi ni àwọn máa di àkọ́bí ní ẹ̀dọ́. Bó bá dúró ti Jésù nínú ìyàn,
If you stand by Jesus in famine,
wọn à ní mẹni tó ń fún ọ lóúnjẹ tiẹ̀.
they will not know who is responsible for your feeding.
Ísákì dúró ti Ọlọ́run ní ìgbà ìyàn.
Isaac stood by the Lord in the time of famine.
Gbàtí gbogbo ilẹ̀ gbẹ tán.
And when every land was dry, and it was recorded that Isaac
Bíbélì wípé Ísákì sì gbìn ní ọdún náà. Ó sì sọ ọ̀run.
in that year and reaped bountifully because there is Watering from below the ground.
Torí ìsun ti ilẹ̀ ó ń sun sí irúgbìn tiẹ̀. God bless you.
Amen.
Omi Ọlọ́run, omi ò sí lórí ilẹ̀ o.
There's no water.
Ọlọ́run mú omi wá látàbẹ̀ ilẹ̀ wá mí sí ohun tó ń gbìn. Àwọn èèyàn tẹ̀lé gbogbo tiẹ̀ ń tutù.
And people saw that his farm was doing well.
That is those that stand by God.
Àwọn ni àwọn tó dúró ti Ọlọ́run.
Àwọn tó kò jẹ́ kí situation ó gbé wọn dà.
That will never allow
Ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá wa ní onígbàgbọ́.
A lot of us that we call
Situation tá à ń bá kiri ló ń yàn fún wa.
It is our situations that is choosing for us.
Ẹlòmíì ò ní dúró di Ọlọ́run mọ́.
A lot of people could not wait for God.
Ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, orí ló máa mú lẹ́gbọ́.
They will only want to find a solution by themselves.
Kí ló máa ṣe báyìí? Ọ̀dọ́ ẹni tí òye ọ̀bẹ̀ sí.
What are we going to eat? That's their anxiety.
Ẹlòmíì kan tó máa ṣe débi pé
But people will do it such that Jesus is as if you are not seeing me anymore.
Jésù, ó dàbí pé ojú ẹ̀ ti fọ́. Ó dàbí pé ayé ẹ̀ ti fẹ́ bàjẹ́ Jésù.
It's like Jesus doesn't know anything.
Èmi nìyà ń jẹ báyìí.
Why am I suffering like this?
Báwo ni ìbá jẹ?
Who suffer?
Jésù sọ tó ní tó ń tó jìyà.
Even this Jesus that you to is suffered.
Dábàá ìwọ ni kò yàn fún situation rẹ.
Torí náà, you should be the one to choose for your situation.
If you can choose for your situation,
Tí o bá lè yàn fún àwọn tó ń ṣẹlẹ̀ ní àyíká rẹ, wàá sọ ẹ̀rí ẹ̀ àkókò náà.
you give testimony of that situation. But if you cannot choose for your situation,
Ṣùgbọ́n bó o bá lè yàn fún ohun tó ṣẹlẹ̀ ní àkókò náà, wàá kábàámọ̀ ohun tí o lè ní àkókò náà.
you will regret your action at the end of the time.
Ní ìparí rẹ̀.
By the time when you supposed to be
Ní ìgbà tó yẹ ká yìn ọ́.
Maria yàn láti dúró ti Jésù.
Mary chose to
Ó ń gbọ́ àwọn ọ̀rọ̀ tó lè tún ọkàn rẹ̀.
She was hearing words that can uplift her.
Mo ní màá sọ àwọn error kan tó ń ṣẹlẹ̀ nínú church
I said I will say some error that's happening in the church. A lot of people in the church,
Ọ̀pọ̀lọpọ̀ nínú ìjọ wọn ò listen sí.